Fọ́tò Adédọ̀yìn rèé o, níbi tó ti ń sọ fún ẹ̀gbọ́n Timothy pé ó máa kú ni, ìyẹn náà sì dá padà fún lórí Facebook. Mo ti rí i tí mo gbé o. Ṣó yẹ bẹ́ẹ̀? Ẹni tó jẹ́ pé Black Maria ló yẹ kán fi gbé lọ sí court. Bàbá wa MKO Abiola gan pàpà tó tiẹ̀ jẹ́ pé ààrẹ ìlú, Black Maria náà lò dépò eléyìí. Mr. Kí lorúkọ rẹ̀ ń jẹ́ yìí náà, Fẹlá, Black Maria ni. Sàrẹ́ríwá, Black Maria ni. Kí ni Tadédoyin tábọ̀kú lọ́tẹ́ẹ̀lì rẹ̀? Adédoyin, bó free case yìí, òtẹ́ẹ̀lì rẹ̀ ti bàjẹ́, iléèwé rẹ̀ ti bàjẹ́, ọkọ̀ rẹ̀ gan ti bàjẹ́. Gbogbo owó tó orí olórí tẹ́ ẹ ti fi lówó lọ́wọ́, ọkọ̀ yín ti bàjẹ́ láwùjọ. Gbogbo ẹni tó bá wà nínú society yín, ọkọ̀ yín ti bàjẹ́. Kó o free case yìí ni mo wí, ọkọ̀ yín ti bàjẹ́. Ta lẹni tó fòkú han àwọn ọlọ́pàá? Ṣọlọ́kadà ló fòkú fún àwọn ọlọ́pàá? A béèrè lọ́wọ́ yín, ńbo ni fóònù rẹ̀ wà? Ńbo ni láptọ̀gì ẹ̀ tó fẹ́ fi ṣẹ̀gzáàmù wà? Tí Timothy, gbogbo yẹn ni ẹ béèrè. Rúùmù rẹ̀, aṣọ rẹ̀ dà? Aṣọ tó báàgì tó gbé wá sínú rúùmù yẹn, ńbo ló wà? Fóònù tí wọ́n sì bá orúkọ rẹ̀ lọ́dọ̀ reception, tẹ́ ẹ wá ya péèjì tiẹ̀, ẹ̀dẹ̀ yá dànù. Ọpẹ́lọpẹ́ fóònù yẹn ló jí àmọ́ ipe bẹ́ẹ̀ ló sùn. Adédoyin, ó ṣèyí tán, ó ṣèyí tán. Ẹ fi 2 million tọrẹ, ẹ fi ṣe àìmọye owó, ṣe gbogbo fàájì, ẹ ń kọ́ léèwé káàkiri lẹ́lẹ́ àṣẹ orí olórí èèyàn eléèyàn ni. Gbogbo àwọn ọmọ tó ń lọ sí skul rẹ̀, kò sí ìtòsóríire. Ẹ jẹ́ á fura nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ á fura, ẹ jẹ́ á fura nílẹ̀ Yorùbá. Bá a bá káńsù gbogbo eléyìí, ilẹ̀ Yorùbá ò tí ì ṣe é gbà. Ẹ má jẹ́ ń tàn yín. Irú owó kí ni Adédoyin bá a ní tí wọ́n tún wáá fi jíìpù gbé wá sí kóòtù? Black Maria ló fi tiẹ̀. Black Maria ní pé ìjọba ilẹ̀ Yorùbá ò tí ì kún tó. Ẹ̀wẹ̀ nípààyàn ní Kánò, Black Maria ní o náà fi kó wọn lọ o. Black Maria náà fi kó wọn lọ. Ẹni rape lásán, Black Maria náà fi kó wọn lọ. Talk less of àwọn ẹni tí wọ́n pààyàn sóòtẹ́ẹ̀lì. Ẹ bá wa yẹ̀ wò. Ọmọkùnrin náà, ẹ̀gbọ́n Timothy sì dá padà fún ìyẹn pé Olea Adédoyin, ó sì ní yóò kú, ọmọ ọlọ́mọ ò sì ní kúkú oró kankan mọ́, yíyè ni ó yè. Ó pa ọmọ tiẹ̀, ọmọ rẹ̀ dàtẹ́ ẹjọ́ ṣiṣẹ́ burúkú yìí, ó sá lọ, ó sá lọ. Ó wá tún sọ pé ẹ̀gbọ́n ọmọ ọlọ́mọ ó tún kú. Ṣé ká lè bá a sọ pé torí pé olówó? Irọ́, kò sí ní tó jọ. Owó rẹ̀, owó lásán bá ń sá, lásán bá ń sá. Wọ́n ti ń dúnkokò mọ́, wọ́n ti ń dúnkokò mọ́ lọ́ọ̀yà Timothy. Ìyẹn yá asá kò fẹ́ fẹ̀mí ẹ̀ wéwu. Wọ́n ń dúnkokò mọ́ ni lọ́ọ̀yà Adédoyin. Ẹ̀ẹ́dẹ̀bẹ̀rù Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin society tẹ́ gba lọ́ọ̀yà fàdédoyin, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù àti sùn, ẹ bẹ̀rù ijọ́ tẹ́ sùn tẹ́ ẹ̀ ní jí mọ́. Tádédoyin bá sọ òótọ́ ọ̀rọ̀, wọ́n ready láti sọ ọ́ lẹ̀. Kódà apologize pé ní òtẹ́ẹ̀lì òun ló wà, ìwọ sì ló ní kán lọ sọ́nù. Wọ́n ṣe é sọ òkú èèyàn ajá lásán nílùú èbó, bó bá kú sẹ́nu ọ̀nà, mọ́tò ambulance ni wọ́n fi wá gbé àtọlọ́pàá. Ó kàn kú sọ́nà ni. Dépò èèyàn nínú òtẹ́ẹ̀lì ẹ tán sì bá sọ òtẹ́ẹ̀lì, ọmọ ibi iṣẹ́ rẹ náà, àwọn náà ni wọ́n mú wọn lọ bí wọ́n sin sí. Ọlọ́kadà ò mọ̀ mú wọn lọ bẹ, Fúlàní ò mọ̀ mú wọn lọ bẹ, Haúsá ò mú wọn lọ bẹ, Ogójà ò mú wọn lọ bẹ.
Àwọn ọmọọṣẹ́ rẹ ló mú wọn lọ bẹ̀, àbí tíṣà ló mú wọn lọ bẹ̀ ni? Àbọ̀lọ́pàá ló mú wọn lọ bẹ̀? Àwọn ọmọọṣẹ́ rẹ náà gbọ́lọ́pàá lọ tán lọ fi ibi tán sin ọmọ ọlọ́mọ sí. Ó sì lólówó ṣe ń gbogbo tán. Irọ́ ló pa lórí eléyìí. Ó kọ̀ rẹ ti bàjẹ́ títí dọjọ́ ọkú. Adédoyin,